Nínú fídíò tí a ṣe kọjá, tí a ti ń dárúkọ àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá tí wọ́n máa ń múra dáadáa, tí wọn kì í wọ aṣọ tó ṣí ara sílẹ̀, ààyè ò gbà wá láti mẹ́nuba gbogbo àwọn òṣèrébìnrin náà tán. A wá ṣe ìlérí wípé a ó tẹ̀síwájú nínú apá kejì. Nínú apá kejì yìí, òṣèrébìnrin Nollywood Yorùbá tí a ó kọ́kọ́ dárúkọ tó máa ń múra gẹ́gẹ́ bí ọmọlúàbí tí kì í sì ṣí àwọn ibi tó ṣe kókó lára rẹ̀ sílẹ̀ ni Mojí Afọláyan. Gbogbo ènìyàn ló mọ Mojí Afọláyan. Bí a bá ń dárúkọ àwọn òṣèré Nollywood tí wọ́n bá iṣẹ́ tíátà nílé, a gbọ́dọ̀ dárúkọ Mojí Afọláyan. Ọmọ bíbí inú Adéyẹmí Afọláyan, ìyẹn Adelove, ni Mojí. Ó sì tún fẹ́ òṣèrékùnrin mìíràn, Rasaq Ọláyíwọlá Òjòpagogo. Ìlúmọ̀ọ́ká òṣèré ni Mojí Afọláyan, ó sì ti wà nínú iṣẹ́ tíátà láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Mojí Afọláyan máa ń múra dáadáa. Gbogbo ìgbà tí a bá wo eré tó ti kópa ní kì í wọ aṣọ abógẹ̀ẹ́lẹ̀, aṣọ péńpé, aṣọ ẹṣin. Ó sì máa ń sábà múra ní ìwọ̀ntún-ìwọ̀nsì. Bí òṣèrébìnrin náà ṣe jẹ́ arẹwà tó, ẹwà rẹ̀ kì í kó sí i lórí. Kódà kó tó di wípé ó fẹ́ ọkọ rẹ̀ Rasaq Ọláyíwọlá Òjòpagogo ló ti jẹ́ wípé Mojí Afọláyan wà lára àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá tí a lè tọ́ka sí gẹ́gẹ́ bí ọmọlúàbí ènìyàn. Fún ìdí èyí, Mojí Afọláyan ni a kọ́kọ́ dárúkọ nínú apá kejì fídíò yìí. Ẹlòmíràn tí a ó tún dárúkọ láàrin àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá tí wọn kì í wọ aṣọ tó ń ṣí ara wọn sílẹ̀ ni Lizzy Anjorin. Ìlúmọ̀ọ́ká arẹwà òṣèrébìnrin tí wọ́n ń pè ní Lizzy Anjorin kò sí lára àwọn òṣèrébìnrin Yorùbá èyí tí wọ́n máa ń múra lọ́nà tí kò bá àṣà ilẹ̀ Yorùbá mu. Lizzy Anjorin jẹ́ arẹwà obìnrin. Bí ó tilẹ̀ jẹ́ wípé a kì í sábà rí nínú àwọn eré Yorùbá tó ń jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣùgbọ́n síbẹ̀ a kò lè má dárúkọ Lizzy Anjorin bí a bá ń sọ nípa àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá tí wọ́n máa ń múra dáadáa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Ó ṣọ̀wọ́n kí Lizzy Anjorin tó wọ aṣọ tí àwọn ènìyàn ó sì máa rí àwọn àmì àṣírí èyí tí Ọlọ́run fi pamọ́ sára obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣọ tí Lizzy Anjorin máa ń wọ̀ ló máa ń jẹ́ àwọn aṣọ olówó iyebíye, ṣùgbọ́n síbẹ̀ kì í wọ aṣọ péńpé, aṣọ ọdẹ. Bí a bá sì ń sọ nípa àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá tí wọ́n máa ń múra dáadáa tí wọn kì í wọ aṣọ tó ṣí ara wọn sílẹ̀, a gbọ́dọ̀ dárúkọ Bọ́sẹ̀ Akínọlá. Ìlúmọ̀ọ́ká ni Bọ́sẹ̀ Akínọlá náà bí a bá ń sọ nípa Nollywood Yorùbá. Lọ́wọ́lọ́wọ́, Bọ́sẹ̀ Akínọlá ni gómìnà ẹgbẹ́ àwọn òṣèré TAMPAN ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo fọ́tò Bọ́sẹ̀ Akínọlá èyí tí a rí káàkiri gbogbo social media platforms ni a kò rí ẹyọ kan èyí tí Bọ́sẹ̀ Akínọlá ṣí ara rẹ̀ sílẹ̀. A máa wọ aṣọ ní ìbámu pẹ̀lú àṣà ilẹ̀ Yorùbá, ó sì tún jẹ́ obìnrin kan tó rẹwà púpọ̀. Fún ìdí èyí, Bọ́sẹ̀ Akínọlá pàápàá wà lára àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá tí wọ́n máa ń pọ́nra wọn lé, tí wọn kì í sì wọ ìwọ̀kuwọ̀ láṣọ. A kò sì lè má dárúkọ Mosún Fílàní. Àwọn eré Nollywood Yorùbá tó ti kópa sẹ́yìn jẹ́ èyí tí a kò lè gbàgbé. Mosún Fílàní máa ń múra dáadáa. Arẹwà obìnrin ni, ohùn rẹ̀ pàápàá a máa wuni jọjọ. Àmọ́ lára ohun tó máa ń wuni nínú ẹwà Mosún Fílàní ni wípé kò sí láàrin àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá tí wọ́n máa ń ṣí àwọn ibi tó ṣe kókó lára wọn sílẹ̀. Mosún Fílàní mọ ara mú dáadáa, bó sì ṣe mọ ara mú tó náà kì í wọ aṣọ ìwọ̀kuwọ̀ débi wípé ẹnikẹ́ni lè rí àwọn ibi ìkọ̀kọ̀ èyí tó wà lára rẹ̀. Bí a bá sì ń dárúkọ irú àwọn òṣèré báyìí, a kò lè má dárúkọ Rukayat Lawal, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Ìyá Ìbàdàn. Apanilẹ́rìn ni òṣèrébìnrin tí gbogbo ayé mọ̀ sí Ìyá Ìbàdàn, ṣùgbọ́n Ìyá Ìbàdàn a máa múra dáadáa ní gbogbo ìgbà tó bá kópa nínú àwọn eré Nollywood Yorùbá tàbí ní gbogbo àsìkò tó bá ya fọ́tò ló jẹ́ wípé àwọn aṣọ tó jojú ní gbèsè, àwọn aṣọ tó jẹ́ aṣọ ọmọlúàbí ni Rukayat Lawal máa ń sábà wọ̀. Fún ìdí èyí, a kò lè kádìí fídíò yìí nílẹ̀ láì dárúkọ Rukayat Lawal, Ìyá Ìbàdàn. Ọ̀kan lára àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá tí a kò tún lè má dárúkọ bí a bá ń sọ nípa àwọn tí wọ́n máa ń múra dáadáa tí wọn kì í ṣí ara wọn sílẹ̀ ni Esther Kalẹ̀jayé, ẹni tí í ṣe ìyàwó gbajúgbajà òṣèré Afeez Eniola Onílé-eré. Ọjọ́ àbókí Esther Kalẹ̀jayé pàápàá ti pẹ́ nínú eégún, òdú sì ló jẹ́ nínú Nollywood Yorùbá, kì í ṣe àìmọ̀fólóko. Lóòótọ́, ìyàwó ilé ni Esther Kalẹ̀jayé, àmọ́ bó ṣe jẹ́ ìyàwó ilé tó, arẹwà obìnrin gbáà ni Esther Kalẹ̀jayé ṣe. Esther Kalẹ̀jayé máa ń múra dáadáa ní gbogbo ìgbà, kì í sì sábà wọ àwọn aṣọ abógẹ̀ẹ́lẹ̀ tí kì í fi àṣírí abo pamọ́. Fún ìdí èyí, lára àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá tí a lè fi ọwọ́ gbáyà wípé a kì í rí àṣírí ara wọn níta bí wọ́n bá múra ni Esther Kalẹ̀jayé. A tọrọ àforíjì bí àwọn òṣèré mìíràn bá wà tí a kò rántí dárúkọ nínú fídíò yìí, àmọ́ tí wọ́n máa ń múra dáadáa. Ẹ ṣé púpọ̀.